Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n gbọ́ sí ìròyìn náà, inú wọn máa dùn kọjá sísọ nígbà tí wọ́n ní ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tí yóò gbàjọba lọ́sẹ̀ tó ń bọ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti parí gbogbo ètò àti ìgbésẹ̀ láti parí ìjà pẹ̀lú àwọn àgbà ilẹ̀ Yorùbá kan tí àárín òun pẹ̀lú wọn tí kò gún régé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé àwọn àgbà Yorùbá tí Tinubu múra láti parí ìjà wọn òun ni ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Olóyè Ayọ̀ Adébánjọ àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé àárín Tinubu àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí kò gún régé, tí wọ́n sì máa ń fi gbogbo nǹkan tako Tinubu? Kódà lásìkò ètò ìdìbò ààrẹ, bó tilẹ̀ jẹ́ pé Gani Adams kò kéde àtìlẹ́yìn ẹ̀ fún olùdíje kankan, ṣùgbọ́n tó jẹ́ pé gbangba ni Adébánjọ àti Ọbásanjọ́ ṣàtìlẹ́yìn fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Obi. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu kò fẹ́ jagun méjì pọ̀, ìyẹn ogun tó ṣeé ṣe kó padà rí láti ọ̀dọ̀ àwọn ẹ̀yà míì bó bá ń ṣèjọba lọ, pàápàá àwọn ẹ̀yà Haúsá, tí wọ́n sì tún ní kò fẹ́ kí wọ́n máa fi bú níta pé ọmọ burúkú táwọn èèyàn ẹ̀ kò fẹ́ràn òun ni ló ṣe fẹ́ tètè parí ìjà pẹ̀lú àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí. A gbọ́ pé lára ìgbésẹ̀ àlàáfíà tí Tinubu ti bẹ̀rẹ̀ yìí ló jẹ́ kó rán àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá ní tó máa ń takò ó ní gbogbo ìgbà, ìyẹn Olóyè Bọ̀dé George, tí wọ́n sì ní yóò tún ṣe irú ẹ̀ fún Ọbásanjọ́, Adébánjọ àti Gani Adams láìpẹ́ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ àlàáfíà Tinubu yìí, Olóyè Adébánjọ ní ọdún 95, 95 years of age, ó ní ẹnikẹ́ni kò tí ì dé ọ̀dọ̀ mi tàbí ránṣẹ́ sí mi látọ̀dọ̀ Tinubu o, ṣùgbọ́n bí Tinubu bá fẹ́ wá sílé mi, ìgbàkúùgbà tó bá wù ní kó wà, àyè gbà á dáadáa nítorí ọmọ mi ni. Kò sígbà tí èmi pẹ̀lú rẹ̀ kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni kò síjà láàrin wa rárá. Àwọn ìgbésẹ̀ òṣèlú tó ń gbé nìkan ni kò tẹ́ mi lọ́rùn, bẹ́ẹ̀ lèmi jẹ́ olóòótọ́ èèyàn tí kì í wojú ipò tàbí ẹ̀yà èèyàn láti sọ òdodo tàbí láti gbé ìgbésẹ̀ tó bá yẹ láti gbé. Bí wọ́n bá fẹ́ wá, wọn káàbọ̀ o. Ọ̀rọ̀ tí Olóyè Adébánjọ bá ìwé ìròyìn New Telegraph sọ rèé. Nínú ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams bá wọn sọ, ó ní mi ò tí ì lè sọ lórí ọ̀rọ̀ yẹn báyìí o, ẹ ṣeun, ṣùgbọ́n o kò tí ì sẹ́ni tó mọ èyí tí Ọbásanjọ́ yóò ṣe níbẹ̀, bóyá yóò fààyè gba àlàáfíà tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n ń kan sáárá sí aṣíwájú Tinubu fún ìgbésẹ̀ àlàáfíà tó gbé yìí. Wọ́n ní tó bá lè parí ìjà pẹ̀lú àwọn bàbá náà, yóò fi hàn pé aṣíwájú gidi àti aṣíwájú rere ni.